Owó la fi ń ṣe nǹkan gbogbo ilé ayé yìí. Ẹni tó bá wájú ayé tí ò lówó lọ, ayé asán lọ wà. Ìgbà ẹ̀ ni a máa fi bomi fúru wọn mu. Ìwọ tí mo fẹ́ràn, ó sì mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Olórí ibú ni hàn. Èmi náà máa wọn tá a jọ ń gbàdúgbò. Wọ́n máa fetí lógiri, gbogbo èèyàn tó bá wá mi wá ni wọ́n máa ń yẹ̀ wò. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ọmọ èkó ní dáa fún yín. Lọ́mọ tó wá sọ́dọ̀ mi tó wá sógun, bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ kò ní dáa fún yín. Tẹ́ ń gbọ́, tẹ́ ń fetí lógiri, tẹ́ ń pé bàbá burúkú tó ti dé. Tẹ́ wá lọ tẹ́tẹ̀ sọ̀rọ̀ kò ní yẹ yín.
Àṣẹ bàbá, àṣẹ bàbá, ẹ má ti pè mọ́.
Fi wọ́n lẹ̀, mo mọ àwọn tí ń bẹ tàjọ́ ń gbàdúgbò.
Tí í ṣe èrò kò ní sìn wọ́n á ṣẹ́gi. Bí n bá ti ṣẹ́gi wá ti dùn táwọn ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń gbẹ́dẹ́ lẹ́wọ̀n ó tọ̀ra ìwà tó mú àgbàlùmọ̀ akọ́ rẹ̀ la wà, wọ́n wà á kó gbogbo ẹ̀jọ̀ wọ́n yẹ.
Lè bá wọlé gbẹ́rẹ́. Díẹ̀ ni wọ́n rán ní sí mi, wọ́n rán ní sí mi, ìrìn kò ní mo rí abẹ́bẹ̀ forí gbèjì kọ́ ọmọ sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ni arámọkùn tìfá ni wọ́n pàrẹ̀ mọ́ bàbí ní ọ̀bẹ tabẹ́lẹ̀. Ọ̀bẹ́lẹ̀ bẹ́tọ̀ ọ̀bẹ gbòǹgbò ọ̀nà bẹ́ gbúra lẹ̀ dé. Oníbàbọ̀ ọ̀rẹ́ yà gọ̀tọ̀ akíní akílógún ẹkùn òkè ètí rìn lú gàràgàrà. Níjọ́ tí lọ rèé gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lápàtà. Agbàdúrà lọ́wọ́lọ́wọ́ lápàtà tó wà náà sí gbódúdú igbódùkú. Apẹ̀kùn dúdú tí mẹ́ ń gbódùkú ó bú àwọn.
Àwọn pèsè ẹbọ ńlá kan, ẹbọ kàǹkà tí kagúnláyà á pèsè rẹ̀. Èmi ọ̀ wá sọ bí tẹ́ gbé sí. Ẹ bá ti wá gbẹ́ bọ́n báyìí, ara rẹ̀ ó yá.
Mo ti ṣe dáńkẹ́ ní í ṣe. Wọn ò gbọ́dọ̀ fẹ́. Ìgbẹ́ ìgbẹ́ ìgbẹ́.
Àjàká, gbẹrù rẹ lọ́wọ́ mi.
Ẹrù ta ni?
Ẹrù tó ẹrù ọ̀rọ̀ tó dì kalẹ̀ gbà ní ọwọ́ mi.
Mọ̀lẹ́bí kan ni mo ní.
Ìwọ ló ní.
Ọjà gẹ̀rẹ́ mọ̀ jẹ́ kí n ṣe tèmi sẹ́.
Ẹrù rẹ ní sẹ́.
Irọ́ o.
Ẹni ọgbà lọ́wọ́ mi.
Mọ̀lẹ́bí kan mo ní.
Wọ́n ní wọn lọ.
Wọ́n tún máa gbó bí ajá. Wọ́n lè fi ṣẹ̀rí.
Ó dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀. Irú bí tí ń gbó bí ajá ká nínú igbó ni kinní nǹkan mọ́. Fọ́nrán àmọ́ tí wọ́n àmọ́ tí wọ́n bá rí wọ́n ti padà sí. Má sùn mí mi.